Ogun result ọpọlọ lè yọ fi jagun, kì í jẹ́ pé gbogbo pé kárí mi. So Ààrẹ Ọ̀nà Kakanfò ní lọ sógun, kó pé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result kan tí ààrẹ bá mú bọ̀, result kan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is a secret part of intelligence report, kó máa ṣú ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace kó máa sọ pé a ti track yìí o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyè yìí, gbogbo breakthrough tá a ti ní láyè yìí, ẹ ní rí wa tá a bá ń kẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá mú, tá a bá liberate àwọn yẹn, òun la ṣẹ̀ máa jẹ́ kí ẹ rí. Èyí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn Àmúwò Ọ̀dọ̀fin just 3 weeks ago, ó kí ní ọkàn ṣe Yorùbá, àwọn Yíbò kan àti àwọn ará Kútọ́nù, àwọn nọ́bì àwọn àdẹ̀wọ̀ tínúra tínúra, wọn ò dẹ̀ ìkọ́sẹ̀ nígbà tó wọnà rà nígbà tó ń liberate máa yẹn tó ń lọ tó record ẹ̀ síta. Èyí àwọn gbogbo kan láti ṣe ẹ̀ èyí wa dáwọ́ fẹ́ ṣe operation ká record ẹ̀, because o bá record ẹ̀ tó ti lọ post ẹ̀, àwọn ọ̀tá tó bá yẹ pé ibi tó ń gbé wọn dé, wọ́n bá gbé dénú gbó, wọ́n bá yẹ pé tí post ẹ̀ pé tí close mọ́ àwọn, wọ́n ti gbé wọn jìnnà. In the process, you are putting the life of that person in danger. Àwọn tó ti mú yẹn, tó wọ́n bá rí pé ẹ ti ń gbé kíní ẹ sí media ẹ ti close wọn, wọ́n lè pa wọ́n. Wọ́n lè pa wọ́n.
Ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀dùn bí bó ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ lórí BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, BGI TV lórí TikTok, bákan náà Gbàgede Mọ̀ TV lórí Facebook. Àyíkáyè tẹ́ bá wà nínú ẹ̀, ẹ wo bí tó kọ follow sí, kẹ́ ẹ máa follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ wo bí tó kọ subscribe sí, kẹ́ ẹ máa subscribe channel yìí. Pàápàá jùlọ tẹ́ bá nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe, ẹ máa bá wa like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa bá wa pín, ẹ máa bá wa share. Ẹ̀yin tẹ́ ti follow wa, ẹ follow wa. Èè, à ń pè ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀, ó mà ti ní àárò nínú. À ń pè lọ́wẹ̀, ó ti ń láàró nínú. Bí eré bí eré bí eré, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Bí eré bí eré bí eré, wọ́n máa ń dalẹ̀ Yorùbá rú. Eré là ń pè, eré là ń pè, eré là ń pè. Àwọn tí wọ́n wà nípò agbára àti àwọn tí wọ́n ń fọkàn sí wípé kò sírú àwọn, wọ́n máa ti balẹ̀ Yorùbá jẹ́ mọ́ wa lọ́wọ́. Àwọn wo ni mò ń perí? Àwọn méjì náà ni wọ́n jẹ́ chief player lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni àkọ́kọ́, òun ráǹfààní lára Fúlàní, gbogbo tí Fúlàní ṣe ń tẹ́ lọ́rùn, ó wá attack ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ at the detriment of ọmọ Yorùbá, ó fi ń support Fúlàní. Eléyìí ó ní Governor Ṣèyí Mákindé. Governor yìí, àmọ́ bí wọ́n ń jẹ tí wọ́n mu pẹ̀lú Fúlàní ni tẹ́nu wọn ò fi tọ́rọ̀, tẹ́nu wọn ò fi lè sòdodo, à lè sọ. Ẹni ẹlẹ́ẹ̀kejì, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó pèrè ní bá tí wọ́n ṣe mistakenly fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, torí kìí ṣe Kakanfò. Ààrẹ táwa mọ̀, gbogbo àwọn ọ̀rẹ́ ààrẹ tó ti lọ, ilẹ̀ Yorùbá làwọn máa ń jà fún. Ààrẹ ilé tó wà ń bẹ̀ yìí, òun àti Ṣèyí jọ ń ṣiṣẹ́ papọ̀ láti tako ilẹ̀ Yorùbá ni. Ṣé wá rí lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, orí fídíò kan lánàá, but ìyàlẹ́nu tó tóbi tó ga tí mo rí ní fídíò yẹn ni pé ẹni tó lọ interview ààrẹ, mi kọ́kọ́ believe ojú mi nígbà tí mo kọ́kọ́ rí, mo ṣojú mi báyìí tàbí mi ìwọ ẹni tó jókòó yìí dáadáa ni. Tọ̀hún dìdì lọ sílé ààrẹ, ó gbé kámẹ́rà lọ bẹ̀, Ó lọ interview ẹ̀ ní nǹkan wí ní nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo Nàìjíríà, tí gbogbo ọmọ Yorùbá ń rí yìí. Káwá rọmọ Yorùbá kan tó lóun patriotic ọmọ Yorùbá, kó wá gbé kámẹ́rà lọ bá ààrẹ, kó máa fún ní platform, kí yẹn máa sọ̀rọ̀ sí Ìgbòho, kó máa sọ̀rọ̀ Sunday Ìgbòho. We shall term such person as ọ̀tá Yorùbá. Ẹni tó ṣiṣẹ́ yẹn tó yà mí lẹ́nu, ó ní Àgbàlá Gabriel. Mo rí pé Pastor Àgbàlá Gabriel ló lọ ṣe interview, and I begin to wonder, tó bá jẹ́ pé blogger kan tàbí presenter bírú tiwa yìí kan ló lọ ṣiṣẹ́ yẹn, kò ní jọ mí lójú. Mi tí ẹ̀ ní lóun bá lọ́rọ̀, máa fọkàn sí pé òun wá content ni. But you are a pastor, iṣẹ́ ìrànlọ́wọ́ la mọ̀ ẹ́ fún tó ń ṣe fáwọn èèyàn. When and where and how did you now eventually become a blogger, tó fi wá lọ fi platform blogging ẹ, tó lọ fi ṣe podcast, tó fi lọ ń bá Ààrẹ Ọ̀nà Kakanfò, tó fi interview ẹ̀, tí kì í bá ṣe pé rìkìtì àti ọ̀tẹ̀ tẹ́ ẹ jọ ń dì, àbí tí kì í bá ṣe pé wọ́n gan belongs to OPC pàápàá? Torí àwọn kan ṣo péré tí wọ́n kù pẹ̀lú Gani, tó ń support Gani pẹ̀lú ìwà bí tó ń wù yìí, àwọn OPC members ni. A sane person, ọmọ Yorùbá kan dáadáa, kò ní bá wọn tako nǹkan tí Ìgbòho ń ṣe láì gba ₦1 lọ́wọ́ ẹnikẹ́ni, láì béèrè sílè kan lọ́wọ́ ìjọba. Ìgbòho single-handedly ó sponsor ìlú ẹkùn ẹ̀. Wọ́n dẹ̀ lọ fi of recent láni tó gbàyàn kan wá, of recent làwọn kan náà gbà wọ́n wá ní Ìgbòho. Bó tẹ̀ tí kò jẹ́ pé iléeṣẹ́ ológun nìkan ló ń claim accolade, but Ìgbòho is not for accolade. Ó ti ń jàjẹ́ bọ̀ láti 2020 till date, kò já wọ́n díẹ̀. Insecurity ló famous lọ́wọ́lọ́wọ́ yìí. Bí gíbá rẹ̀ lugi tòkè ẹ̀ làkọ́ gbọ̀n. Ìyẹn gangan ni tó kọ́kọ́ ń ṣe lọ́wọ́, pé n tó kọ́kọ́ buná sójú jù, insecurity ni. How are we going to restore sanity in Yorùbá land? Ìyẹn ló kan Ìgbòho. Kò dẹ̀ bá Ààrẹ Ọ̀nà Kakanfò wí, kò bá OPC sọ̀rọ̀, ó ṣe tiẹ̀ bọ́lá ṣe rán ni. You people now gang up against him. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ ń ṣépè, ẹ ń dé àwọn èèyàn síta, àti tó mọ̀rọ̀ sọ àti tí ò mọ̀rọ̀ sọ, gbogbo ọ̀rọ̀ tí ò ṣe ń gbọ́ sétí, tí ò ní làákàyè. You started attacking his personality. Bàbá Kọ́lá Olóòtú, mo wo fídíò wọn kan lẹ́yìn àárọ̀ yìí. Bàbá yẹn sọ pé Ìgbòho sọ pé kò less than ₦1 million táwọn fi ń fún ẹ̀ lẹ́kọ̀ọ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Kódà kó ṣe yẹn lásán, àdẹ tí rí ibi tí Ìgbòho ti ń gbàyàn lẹ́rìí, tó ti gbéyàn wá pé mo ti rescue ẹni yìí o, ó yẹ mú owó wá o, ẹ mú 1 million wá kẹ́ fún mi. No, he never ask for a dime. Kò dẹ̀ sẹ́ni tó ń gbé mẹ́ta kan sí lọ́rùn. Kò ṣe kó fẹ́ ṣáì, kò sí nípò, kò sí ní, kò jóyè, kò jẹ́ kankan, kàn bá tiẹ̀ lọ́bọ́ lọ ṣe rán kí wá lẹ̀ṣẹ̀. But I took aback when I saw Àgbàlá Gabriel tó lọ interview Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo comport ẹ̀ gan, the way tó fi ń comport rẹ̀ bẹ́ẹ̀, ẹ ti rí i pé eléyìí ò kì í ṣe ẹni tó interview rí. Ó jókòó jókòó tì ló ń jókòó ló ń yí. I was like, Àgbàlá Gabriel kan ni mò ń wò yìí ni. Ó wá suit pàbí tó ń ṣe pé tó ń ṣègbéyàwó. Mo tún wojú yẹn dáadáa, Àgbàlá Gabriel mò ń wò yìí. Julius Caesar ó ní "Et tu, Brute?" And you too, Brutus. Tó bá sọ pé omi ló máa ṣe ẹja jiná, wàhálà máa jiyàn. Tó bá sọ pé Àgbàlá Gabriel ló máa fún Gani Adams ní platform láti máa wá sọ̀rọ̀ sí Ìgbòho, I will deny it, because kí ló kan àfáà pẹ̀lú tán? Kí ló kan lè mọ́mú pẹ̀lú tán ẹlẹ́dẹ̀? Kò wọ́n ọ̀dọ́ relate, kò sí correlation kankan náà nínú OPC pẹ̀lú pastor. Kò, it is, I can't fine tune it. Oníṣẹ́ ìrànlọ́wọ́ la mú Àgbàlá Gabriel sí.
Wọ́n dẹ̀ ti ń ṣe bọ̀ tipẹ́, àmọye tó ti ràn lọ́wọ́ according to ohun tó ń ṣe tá à ń rí. Ìjọ ló wá dẹni tó lọ ń fún OPC ní platform láti máa wá sọ̀rọ̀, and you saw what this man was saying. You cannot even caution him. Definitely ẹjọ́ plan ẹ̀ ni. I was surprised when I saw it. I really, really took aback. It really surprised me pé, ah, Àgbàlá Gabriel ló jókòó yìí. Níjọ́ wo l'Àgbàlá Gabriel bẹ̀rẹ̀ podcast? Ọjọ́ ló bẹ̀rẹ̀ sí ní máa interview àwọn èèyàn? I couldn't find on it. Yorùbá ní ẹ jẹ́ ká yọ ìpín lójú, ká fi hàn ojú, kójú lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Tẹ́ bá wá wo fídíò yẹn, kẹ́ ẹ gbọ́ gbogbo ohun tí Gani Adams sọ. Ó mà ṣe o, ká ní ọ̀rọ̀ téèyàn sọ jáde kó máa rùn sí ọlọ́rọ̀ ni, òun àti pa Gani lórí ìjókòó. Àkọ́kọ́ náà, ò kì í ṣọmọ Yorùbá, Tápà ni wọ́n pè ẹ́, Tápà lè ń pè é. Okay, one way or the other, ìwọ lọ́wọ́ bó ṣe maneuver rẹ̀, wọ́n sọ ẹ́ dàrí Ọ̀nà Kakanfò. Àwọn tí wọ́n ń jẹ ipò yẹn, tí wọ́n wà nípò yẹn, Tábíọ́lá fi kú, Tábíọ́lá fi kú, ó insist pé sẹ́ ẹ̀tọ́ Yorùbá òun gbọ́dọ̀ gbà lọ́wọ́ yìí Fúlàní. Ó kú sí díẹ̀ ni, ó dẹ̀ sọkun akínkú, ó sọmọ akínkú ni. You became ààrẹ, you turn yourself to a palace king. Ó máa jókòó sínú ọ̀nà ààfin ẹni tó máa máa fẹlá gbogbo party, kọ́mọ kòkó gan máa ṣe birthday wà débẹ̀ pẹ̀lú pákó kan tó rù kiri, òdìdí entourage ló ń tẹ̀lé. All those lives is what you are using. Life tó lead nìyẹn, but nobody spoke, nobody ever against it. In tí wọ́n fẹ́ fi Ààrẹ Ọ̀nà Kakanfò tiẹ̀ ṣe nìyẹn. Okay, as ààrẹ, as generalissimo, wọ́n wá ń pa kúkúrú, wọ́n pa gúngùn nílẹ̀ Yorùbá, wọ́n ń pa Yorùbá bó ṣe wù wọ́n. You did not come to our rescue. Ó wùwá pé òkè o, ẹ jẹ́ kí n gbèjà Yorùbá. O jókòó sínú comfort zone ẹ, ò retí káwọn governors tó jẹ́ pé ẹjọ́ pàdé níbi mítí òṣèlú, tí wọ́n mọ̀ pé olóṣèlú ní ẹ practically, ó retí kí wọ́n fún ẹ lẹ́tà kán fún ẹ l'approval àti 20 billion tó béèrè kí wọ́n tó kọ́ ọmọ ogun jáde, and you are telling us you have 5 million ọmọ ogun. Ẹ̀jẹ̀ tí wọ́n gbà lára Yorùbá ò ká ẹ lára as generalissimo, kò ká ẹ lára pé wọ́n ń pa ọmọ Yorùbá. You don't even feel it. Ó lọ party káàkiri ní tẹ́lọ́ṣèlú bá ṣe kí nípa ẹjọ́ ṣe ni. Láyé Goodluck Jonathan, ó níye billions tó gbà lọ́wọ́ Goodluck Jonathan. So all these politicians knows you. That's why tí wọ́n fi rí ẹlẹ́ni tó serious. Even àwọn ọba wa, they didn't regard you as Ààrẹ Ọ̀nà Kakanfò. They did not even recognize you. Mi lè sọ Aláàfin tó wà bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ àwọn ọba tó kù, wọ́n bá respect ẹni. Ìgbòho wà ní exile, wọ́n ń pa àwọn ọba, àwọn ọba kóra wọn jọ, wọ́n ní láti máa pè Ìgbòho lórí screen. We all saw it and you were there. Don't you realize that ìgbà yẹn náà ti rí dínkù position ẹ, that you are not useful, that you are useless? Wọ́n useless yẹ lórí ìjókòó yẹn, wọ́n wá ṣojú ẹ pé ọmọ tí ò tó ẹ lẹ́sẹ̀, tí ò tó ẹ lọ́wọ́, wọ́n wá ń pè lórí screen, "Ìgbòho, wá gbà wá o, wá ṣàánú wá o." Generalissimo wà lórí ìjókòó, ẹni tí ò tiẹ̀ sínú ọmọ ogun rárá ni wọ́n ń pè. The obas have told you, they are telling you characteristically, ìwà ló fi sọ fún ẹ pé you are not recognized in this Yorùbá race. Wọn ò mú ẹ gẹ́gẹ́ bí ààrẹ, wọ́n mú ẹ bí olóṣèlú. Àwọn governors gan níjọ, àwọn governors wọn ò recognize ẹ. That's why you be shouting, "Ẹ fún mi láṣẹ, ẹ fún mi láṣẹ." Does a generalissimo need any àṣẹ from any governors? Do you need any àṣẹ? Activities ẹ tó bá ṣe, bó ṣe ń lọ sígbà tó ń lọ sáwọn náà máa mọ̀ bá máa serious. Ọ̀yá ẹ̀, ọ̀yá, lọ síbi báyìí, apẹ́ láṣẹ, àṣẹ báyìí, apáàsì eléyìí, apáàsì bill báyìí, but you didn't do anything. Ìgbòho tó lọ gba woman yẹn lẹ̀ láìpẹ́ yìí, òun àtàwọn ṣe army ìtọ́jọ́ lọ àtọlọ́pàá tọ́jọ́ lọ, àṣẹ mélòó ni wọ́n fún wọn? State, odidi Niger State náà ti lọ gbà wọ́n. Ìgbòho náà ti jí wọn pé Niger State náà ti lọ gbà wọ́n lẹ̀. Ọwọ́ ta náà ti gbàṣẹ? Ṣé Ṣèyí Mákindé fún wọn láṣẹ?
Inú igbó tí Ìgbòho wọ̀ lọ láìpẹ́ yìí ní Old Ọ̀yọ́ Park, àṣẹ mélòó Mákindé fún ọ? Kó tiẹ̀ tí kò jẹ́ pé ẹjọ́ plan ẹ̀ ó yẹ padà gbé curfew jáde. Ìgbòho dẹ̀ ti gba kámọ́, ti kú òun bẹ́ẹ̀. Ẹjọ́ máa ṣe, ẹjọ́ máa balẹ̀ ní bíbí gbogbo wa wò yìí, ẹjọ́ balẹ̀ Yorùbá yẹn jẹ́ sí dáadáa. Ah, ó mà ṣe o. Inú ikú máa ṣe kàbí mọ́ bí Yorùbá ṣe ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ yẹn. Imú mà níkà ẹ̀, imú mà níkà ó kò jẹ́ agbóòórùn àṣebi. Ìwà Àgbàlá Gabriel wá ń fún Ìgbò ààrẹ ní fún Gani Adam ní platform láti máa rí dínkù Sunday Igboho. I am surprised. I am totally surprised. Ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu o. Bíbélì dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, ó ní Christian má ti wá sinmi, gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí pé àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Àárín ọ̀tá tó tóbi nìgbòho wà, àárín ọ̀tá tó tóbi nìgbòho wà. He just have to be very very wary of you people. So Àgbàlá Gabriel náà wà nù wọn, nù àwọn tó ń bá Ìgbòho ṣọ̀tá. If I were told, if I didn't see that video, if I were told that Àgbàlá Gabriel náà wà nù wọn, believe you me, màá jákù síbẹ̀ ni pé no, ọ̀tọ̀ ni tí màá yẹn ṣe ń tiẹ̀ o. But I was totally totally surprised ìgbà tí mo rí fídíò yẹn pé, ah, kí ni ká ti gbọ́ Àgbàlá Gabriel ló tó ń béèrè lọ́wọ́ àtàjọ jókòó pé Àgbàlá Gabriel mò ń wò yìí, àtúnzùmẹ̀. Fortunately, orí smart TV ni mo ti ń wò pé Àgbàlá Gabriel ló jókòó yìí, òun ní. Ah, no, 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 kò ṣe gbọ́, kò ṣe gbọ́. Ní gbogbo ẹ̀yin tí Ìgbòho rò pé òun pọ́n yín lé, òun fẹ̀yìntì, you people are now coming out now. You are now showing your colour. Ìgbòho rí Gani yẹn, ó rí bí bàbá, whereas ọdún mélòó ló fi ju ní Gani fi jù lọ, but still that aago máa ń dọ̀bálẹ̀ kí ni kó tó di pọ́n wá gbé Ìgbòho 2021 yẹn. He went there, orí ṣíà tó fi ṣe fídíò yẹn náà ní Ìgbòho jókòó tó ń kí aṣeéṣe náà ń bá ṣọ̀tá lábẹ́lẹ̀, wọ́n ń fi ẹ̀jẹ̀ sínú wọn tutọ́ funfun jáde. Ó tiẹ̀ dá bí gbogbo yín ṣe fojú hàn sí. Gani wá lanu pàkà lẹ́nu ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ rubbish lẹ́nu torí wọ́n ti fún platform láti sọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀dọ́ kọ́kọ́ ń jáde tẹ́lẹ̀, and people were saying that Gani ò mọ̀ kankan pa nǹkan táwọn ọmọ àwọn èèyàn yẹn ń sọ o. Gani Adams kọ́ṣọ́ wọn o. Mò ń sọ fáwọn èèyàn gbà pé òun ló rán wọn kọ́ lọ sọ̀rọ̀ àjọmọ̀ gbogbo wọn ní. Òun náà kúkú wá jáde tán sìn, ó wá attack personality Sunday Igboho. Bá ní kán play fídíò yẹn fún wa. Gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ yìí kò tí lè yé most of ẹ̀yin tẹ̀ ń wò mí, torí mi rò pé gbogbo yín lẹ tí rí fídíò yẹn, but I will show you now. Màá ní kán play ẹ̀ kí gbogbo wa wò.
Ọpọlọ lè yọ fi jagun, kì í jẹ́ pé gbogbo pé kárí mi. So Ààrẹ Ọ̀nà Kakanfò ní lọ sógun, kó pé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result kan tí ààrẹ bá mú bọ̀, result kan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report, kó máa ṣú ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ níwà ní palace kó máa sọ pé a ti track yìí o, ìlú báyìí lẹ́wọ̀.
Tí bàbá yìí fi bẹ̀rẹ̀, tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, I can call him man yìí because ẹgbẹ́ ni wá, it's just 50 something. Ọ̀rọ̀ tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹjọ́ làákàyè dà. You are not useful to Yorubas. You have done nothing so far, nothing. Gbogbo àwọn ọjà tó claim pé òun ti jà fúnlẹ̀ Yorùbá rí, irọ́ ni. Ọmọ ọ̀tá náà ṣe ń gbà yẹn o láyé Ọbásanjọ́. Ìgbà yẹn ló ṣe hijack OPC lọ́wọ́ Frederick Fasehun, lọ́wọ́ bàbá dáadáa tó dá nǹkan lẹ̀ jẹ́jẹ́. As soon as tí wọ́n fi Gani ṣe youth leader báyìí, ó wá hijack platform yẹn lọ́wọ́ bàbá yẹn, ó wá fi bẹ̀rẹ̀ gbogbo akutí láìmọye fídíò tó ti jáde. Àwọn tó mọ history yẹn gbà yẹn.
Gbogbo àwọn tó wà lórílẹ̀, àwọn tó wà ní Dọ̀mù, tó wà lẹ́kọ̀ọ́, ẹ lè testify sí nǹkan tó ń fOPC ṣe ń gbà yẹn. Àwọn ara wọn gan ti jáde wá sọ̀rọ̀, tó máa fi gbà ìyàwó oníyàwó, tó fi ń báyàwó ara wọn sùn, tó jẹ́ pé wọ́n fi ń rob àwọn faction Gani gbà yẹn. That's why tó fi arrest ẹ̀, tó kó handcuff sí lọ́wọ́ láyé Ọbásanjọ́. In fact, that was why Ọbásanjọ́ cancelled OPC. Tó ń pariwo pé àwọn fi gba June 12, àwọn làwọn fi gba June 12. June 12 wo lẹ fi gbà? Láyé Ọbásanjọ́ ń gbà yẹn tí máa yẹn di president, kò sí tú tí wọn ò pa tán. Even before Ọbásanjọ́ pàápàá, àmọye tó padànù lẹ́kọ̀ọ́. Wọ́n á gba owó lówó, wọ́n á gba ọkọ lọ, wọ́n á gba ìyàwó níyàwó, wọ́n á tún pọkọ ẹ̀ lẹ́ ń ṣe kiri nígbà náà. Ìyẹn níjà tí Gani claim sí pọ́ùn jà fúnlẹ̀ Yorùbá. You are now against someone tó wọnú gbó tí gbogbo afojú rí. Bó dẹ̀ ṣe wọnú gbó yẹn lẹ́ attack ẹ̀, lẹ́ ṣépè fún. Ó ṣò fíìmù, ó ṣò fíìmù ni, content creator ni, ó ṣe content ni. Yorùbá ní ẹni bá ń yàgbàdo ẹlẹ́nu fún afọ́jú, ó gbọ́dọ̀ máa súfèé. Bí kókó bá ń fẹ́ni lórí ìmọ̀, bí kókó bá ń fẹ́ni lẹ́fọ̀ọ́, a kì í dorí màdò. Tá a bá dorí màdò, èèyàn kì í lòde kùmọ̀. Tó bá lòde kùmọ̀, ó máa mọ̀ wọn ara ẹ̀. Ìmọ̀ wọn ara ẹni ní Sunday Igboho fi gbogbo fídíò yẹn ṣe, because ó mọ̀ pé kókó ń fẹ́ òun lẹ́fọ̀ọ́, ó mọ̀ pé nílẹ̀ Yorùbá òun lọ́tà, ó mọ̀ pé wọ́n lè tún lọ sọ́ di nǹkan míì. Òkè kó má wàá record ìgbà tóun àtàwọn Fúlàní yẹn tí wọ́n jọ ń tọ́jọ́ ń ṣe, tí interaction jọ wà láàrin wọn, kí gbogbo wa má wo interaction wọn, kí gbogbo wa má wo ultimatum tó fún Fúlàní, kẹ́ ẹ̀ tún gbé pa, kẹ́ ẹ̀ tún sọ di nǹkan míì mọ́ lọ́wọ́. Gbogbo bó ṣe ń wọnú gbóyè lórí kọ́dà rẹ̀ pé ṣe rí mi ìtí mò ń ṣe rèé o. Torí irú yìí náà ní tẹ́ máa sọ di wàhálà mọ́ lọ́wọ́, tẹ́ máa sọ di gòǹbé. Ìgò kan kì í fọ́ ní lépo lẹ́ẹ̀mejì. Ìgbòho has learned in only way, very hard way ní Ìgbòho ti learn. Ẹ mọ tẹ́ ti fojú ẹ̀ rí ni. Ó ṣe ń tó ń pè ní transparency ní Ìgbòho ṣe. You are now sitting in your comfort zone. You are now telling us that táàrẹ bàbá rẹ wo ogún wo láàrẹ ti lọ jà fún wa ní níjó ti dáàrẹ ọ̀nà Kakanfò. Tell us ibi tó ti jagun àtógún wo ló jà. Tell us, show us the video. Níjọ́ tí wọ́n ti ń pa kúkúrú pa gúngùn lẹ̀ Yorùbá, ẹni mélòó ló ti rescue rí? Ó wà láyé, ó wà láyé àṣà rẹ, wọ́n pa ìmọ̀ye ọba. You were there, you just sat there, ń retí kan fún ẹ láṣẹ. Ó ṣe anything sí. Mo jẹ́rìí Ìgbòho, ká ní Ìgbòho wà lé nígbà táwọn Fúlàní yẹn ń pa àwọn ọba yẹn ni. Kódà mo jẹ́rìí ẹ̀. You did nothing. Ó ṣe nǹkan kan sí Gani. You don't do anything at all. Wọ́n gbé àwọn ọmọ wa, ọ̀fẹ́ tí ẹ̀ gbọ́, kò tí ẹ̀ mí ẹ̀ wò. You did not even care. Ó tí ẹ̀ ríro, kò tí ẹ̀ free care, kò move ẹ̀. Àtẹni tó jábí amọ́ tòótọ́ tòótọ́, kò sọ́mọ ẹ̀ kankan Nàìjíríà, yet ó ní feeling òbí, ó ń ka lára. Governor yẹn kọ̀ kò fún láṣẹ, yet tó wọnú gbó yẹn lọ. You are now saying àwọn ò lè ṣe drone, ààrẹ ò ní ṣe tá ààrẹ wo, ààrẹ wo, kí làárẹ ti ṣe rí? Níjó ti wà láàrẹ, tell me any single ìjà tó jà rí. At least ní tó ti jà rẹ, wọ́n lè ka 1,000 Yorùbá tó ti pa nílẹ̀ Yorùbá tí ò ṣe ilẹ̀ Haúsá. Wọ́n lè sọ 300,000 tí wọ́n ti jí gbé nílẹ̀ Yorùbá tí ìṣẹ̀lẹ̀ Haúsá. You did nothing. Táwọn ọmọ wa bá wọnú igbó, àwa ti máa ní success tán káwa tó máa show ẹ̀. À ní gbé kámẹ́rà dání. Ẹ̀yìn wo ó di ọmọ ẹ tí wọ́n jí gbé, àwọn ọmọ lẹ́yìn ní OPC yín tí wọ́n jí gbé, ẹ máa lọ san ransom fún ọ náà tó kó àwọn tẹ́ ń lọ san ransom fún. Ṣé Fúlàní tẹ́ ń bẹ̀rù tẹ́ ń lọ san ransom, ó ní àwọn ilẹ̀ yìí fẹ́ lọ bájà? Ẹ ní any evidence to prove. Ẹ ní success kankan ló fà á. Ẹ ní success kankan ni, kò sáṣeyọrí kankan tẹ́ ẹ ní. Àṣeyọrí kan tí mo lè acknowledge pé ẹ ní, ó ní ti Wákìlì ní 2021. Ìgbòho dẹ̀ ti ó ti gé gbogbo ẹ̀ka, ó ti bá yín gé gbogbo ẹ̀ka tán pátápátá. Ẹ̀yin kọ̀ wá uproot ni.
Tó di pé àwọn OPC wage in, Ìgbòho ti parí ogun, ó ti ṣe many many things kẹ́yìn tó wage in, kẹ́yìn tó lọ gbé Wákìlì. Nǹkan kan ṣo, I will never lie against you, ẹyọ kan ṣo tí mo rí so far táwọn ọmọ OPC ṣe láyé tí mo lè náwó sí nìyẹn lẹ Yorùbá. Àwọn náà lọ arrest OPC, náà lọ arrest Wákìlì ní 2021. Wọ́n dẹ̀ arrest ẹ̀ tán, gbogbo àwọn ọmọ OPC tó gbé wọn lọ police station ni wọ́n tún kó sẹ́wọ̀n. The same Ìgbòho ìlú lọ gbà wọ́n lẹ̀. You said nothing, ò bá wọn dá sí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ìgbòho ló lọ gbà wọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ ní Yàgànkù. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wò wá, tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní máa dá sọ̀rọ̀ Yorùbá, wọ́n yẹn ló lè fi fídíò jẹ. Àwa tá a ti jọ ń pọ̀ tipẹ́tipẹ́, tá a mọ kí ló ń ṣẹlẹ̀ láti 9 2020, ó lè fa wá, ó lè fi fa wá nígbẹ̀jẹ̀ because you are useless. Ó ṣe anything fúnlẹ̀ Yorùbá, wọ́n kàn fi ẹ́ joyè figurehead. Ààrẹ la ní, àní ààrẹ tó wà active. Ẹni ẹlẹ́ni òjòyè, kò jẹ́ ààrẹ, kò jẹ́ balógun, kò jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Ó fẹ́ kú sí Yorùbá, ó fẹ́ ó ṣàtọ̀ pé sẹ́ẹ̀ àfi kílẹ̀ Yorùbá kí sanity wà mẹ́. Yet you people are going against him. Ẹ lọ form gang against ẹ. Àwọn ọmọ ẹ ń bọ́ stand gbogbo bàtà àgbàlagbà tọmọdé náà ṣépè fún ní náà ṣépè fúnra wọn, because kò sẹ́ni tó lè ṣépè fún Ìgbòho, èpè ò lè rán lọ́lá pé ó ṣe fọ́mọdé, ó ṣe fágbà, ó ṣe fọ́kùnrin, ó ṣe fóbìnrin, kò fẹ́ ti tó, kò fi nǹkan kan tó, kò fèdè tó, kò fẹ̀yà tó. Bó ṣe ń gba Yíbò lẹ̀ ló ń gba Haúsá, ló ń gba Yorùbá lẹ̀. It doesn't care. Kò fẹ́ bèdè wo ló jẹ́, ṣé lẹ̀ Yorùbá náà ṣáà ti gbé agbọ̀ lẹ̀ náà ni. Bẹ̀tẹ̀ yẹn dárúkọ bìkan ṣo táwọn OPC lọ tẹ́ ẹ̀ ti lọ gbàyàn lẹ́rìí lẹ́yìn ẹyọ kan tí mo sọ yẹn, lẹ́yìn Wákìlì tẹ́ lọ gbà lẹ̀ yẹn, ẹ tún dárúkọ ẹ̀mí, ẹ dárúkọ ìmí, ẹ dárúkọ ọjà kan ṣo tẹ́ ẹ jà nítorí Yorùbá rí. Wọ́n claim June 12, àwa láti àjà June 12. Ẹ̀yin wo? Ẹ̀yin jẹ́ Sowore àǹkó abẹ́rò pa àwọn ogun tó ṣẹlẹ̀ June akéré June 12. Gani Adams ló mọ June 12. Ẹ sì ń bọ́ ọmọ ọ̀ta kiri gbà ó dẹ̀ yù dẹ̀ ẹ ń bọ́ ọmọ ọ̀ta kiri gbà yẹn nà àwọn tí ó ti gbàgbé ni. Ẹ gbà yàwó díyàwó kiri, ẹ ń kọ́ sí nuisance sí sàdúgbò kiri gbà yẹn ni. Ṣebí gba Goodluck gbowó fún ẹ ní life ẹ tó change ló tó di nǹkan lẹ́yìn náà lọ kọ́lé sẹ́kọ̀ọ́ lẹ́sẹ̀ wá ń ṣe OPC, lẹ́sọ́ di kínní, lẹ́sọ́ di bàbàrà. Uncompleted building làwọn ọmọ yín wà káàkiri. Have you forgotten? Ẹni bá fẹ́ OPC, ẹ lọ uncompleted building, ẹ bá wọn bẹ̀ bí school tó ti já, school tó ń lò mọ́, àwọn building tó ti abandon, ibẹ̀ lẹ gbé náà. Ìgbà tí Goodluck gbowó fún yín gbà yẹn, lẹ́dẹ̀ni tó ń kọ́lé, ìwọ náà wà ń gbàwé òun gbàgbádá kiri, lẹ́rìí fọ́ọ̀mù OPC, lẹ́sọ́ di kíní, lẹ́yìn ṣe kó uniform sáwọn èèyàn lọ́rùn. Have you forgotten? Owó òṣèlú lò náà. That's why those obas and those governors, they did not see you as serious fellow, they see you as olóṣèlú pure. That is just it. Ẹni ẹlẹ́ni tó wá jà lọ́tún, tó jà lóṣù náà came out, ó wá ṣe fídíò fún ẹjẹ́ a máa bá fídíò yẹn lọ. Ẹ tí wọ́n bá lójú ogun, ìwọ ò ní ṣe fídíò, ìwọ ò ní fly drone. Tó rówó ra drone ni òjòkó ara ẹ̀.
Òun náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyé yìí, gbogbo breakthrough tá a ti ní láyé yìí, ẹ ní rí wa tá a bá kẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá liberate àwọn yẹn, òun la ṣẹ̀ máa jẹ́ kí ẹ rí àbí tá a bá mú.
Culprit, just one culprit tẹ́ ẹ mú, ẹ dárúkọ ẹ̀ fún wa ká gbọ́. Culprit tá a mú rèé o, ẹ dárúkọ. Lẹ́yìn tí a bá ti ṣe tán, lẹ́yìn tẹ́ ẹ bá ti rí wa tán, lẹ́yìn tá a bá ti mú culprit yẹn, ó la máa jẹ́ kẹ́ ẹ rí. Alẹ́yìn ọkàn ṣo tán ní ó wá ń rí fáàsì tíátà táwọn ọmọ ẹ̀ lọ ṣe. Ìgbà tó rí pé kò kú sí nǹkan kan táwọn lè sọ, wọ́n wá lọ organize àwọn ẹni ẹlẹ́ni tó lọ rescue woman kan tó ń gbé lọ́nà Àmúwò Ọ̀dọ̀fin. Àwọn ọmọ Gani wá lọ bẹ̀ lọ record. Àwa ti gba Gani rè torí mi ò rọ́ OPC kankan lẹ́yìn woman yẹn, lẹ́yìn àwọn Yíbò àtàwùsá tí mò ń gbọ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn, fídíò yẹn ló rí fáàsì o.
Fídíò yẹn lórí fásitì pé ẹ táwọn bá ṣe tán, ẹ rí woman táwọn ṣe lẹ́nu ọjọ́ 3 táwọn lọ rescue àwọn ọmọ Gani lọ́bẹ̀ lọ ṣe skit ni o. Ọ̀tọ̀ làwọn ẹni ẹlẹ́ni tó rescue ọmọ o, wọ́n sún mọ́ nìyẹn o. Abẹ́ akọ̀rí wọn tọkàn dúró sí distance, far distance náà dúró sí, tó ń record ara wọn. Àwa ti Gani rè ẹ ẹni yẹn, àwọn Fúlàní yẹn ti sá lọ. Ẹ̀yin lágbára láti gbà yàn lẹ̀, ẹ lágbára láti lọ wọgbó bá Fúlàní, ẹ lágbára láti lọ gbẹ nìkan lẹ̀ lẹ́ẹ̀ lọ gba àwọn ọmọ yín márùn tí wọ́n wà lọ ní lọ́dọ̀ Fúlàní, lẹ́ lọ san ransom. Ẹ lágbára láti gba anybody lẹ́ẹ̀lẹ́ Yorùbá lẹ́ẹ̀ lọ san ransom. Ẹ ń gbé ransom, àwọn mẹ́ta ń gbé ransom lọ, wọ́n ti bá àwọn méjì, wọ́n wá book wọn, charge wọn pé kí wọ́n wá san iye mílíọ̀nù báyìí. Wọ́n ń gbé 20 million lọ àtọ̀kadà, wọ́n rọ̀kadà méjì. Fúlàní halẹ̀ mọ́ yín, Fúlàní pàṣẹ fún yín, ẹ̀yin ẹ̀ ń tẹ̀lé àṣẹ Fúlàní. Wọ́n ní kẹ́ ẹ rọ̀kadà méjì, kẹ́ ẹ ra igbó, kẹ́ ẹ ra gbá, kẹ́ ẹ ra wo. Àkúkú rí àrí fídíò ẹ̀. Wọ́n wá ní kẹ́ ẹ ra gbogbo nǹkan yẹn, kẹ́ ẹ gbé, ẹ wá ń gbé 20 million sí mi mọ́ iye táwọn yẹn béèrè, but 20 million lẹ rí race. Ẹ wá gbé àwọn mẹ́ta wá lọ, wọ́n tún ṣe kó wọn nìyẹn nu mọ́tò yẹn, tó kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. For you to have even accept pé ẹ fẹ́ san ransom lásán, ó ti fi hàn wá pọ̀ lẹ́ni ẹ̀ ní nǹkankan, ó ti fi hàn wá pé ẹ̀ ní nǹkankan. Fúlàní mélòó ní Ìgbòho san ransom fún? Wọ́n ti ẹ̀jẹ̀ gbọ́mọ lẹ́yìn Ìgbòho, bọ́lá ti fẹ́ rí gbé. Gbogbo atẹ́rí tó kóra wọn kiri ìlú ẹkùn yẹn pẹ̀lú Ìgbòho, wọn ò lè rẹ́nikẹ́ni gbénu wọn, inshallah. Ẹdìyẹ ọmọ ẹ̀yẹn máa wò ya adìyẹ, ó máa fìyẹ́ bu ọmọ ẹ̀ ni. Adìyẹ òkòkò nígbòho, ó máa fìyẹ́ bu àwọn ọmọ ẹ̀ ni. Gbogbo ẹgbẹ́, gbogbo iye ọmọ tí Ìgbòho bá kó lọ sógun ló máa ń kó bọ̀. Ẹ̀yin tí rákàrà kókó ọmọ wọnú òróró kó má kó wọn jáde rí, lẹ́yìn tẹ́yìn bá tiẹ̀ tún máa kún pàápàá. Iye tọ́mọ àkàrà, iye tákàrà bá kó wọnú epo ló máa ń kó padà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìgbòho ṣe rí. Iye ẹni bá kó wọnú igbó yẹn ló máa ń kó padà bọ̀ síta. Kódà ńgbà kan yìí wọ́n ń bọ̀, ẹ̀yin ní kẹ́ni bọ́ọ̀dì kúnú wọn. Kí Gani lọ try ẹ̀ pẹ̀lú agbádá tó dà kiri. You are in your comfort zone. Òun against, òun criticize ẹni tó jẹ́ pé ṣé olówó tó Ìgbòho ni? Ìgbòho is a billionaire. Òun náà mọ kó dàgbádá kó wà ní comfort zone. Mansion Ìgbòho náà kọ́. Ẹni tí ó bá mọ̀ Ìgbòho ni ò mọ̀. Is a billionaire. Wọ́n sì sí 20 bank accounts, 20. Kò sí kankan tó less than billion. Èló lẹ́ rò pé Ìgbòho ní lọ́wọ́? Irú ẹni yẹn ló wá ń wọ common shirt, ló kàn máa wọ T-shirt kan, ló máa kọjá sínú igbó. That man is a akọ̀dá Ọlọ́run ni, ẹni tá a pè ránṣẹ́ ni. Ó dẹ̀ gbogbo consequence. Kò sẹ́nikẹ́ni. Mo challenge gbogbo olówó ilẹ̀ Nàìjíríà, gbogbo olówó, gbogbo olówó ilẹ̀ Yorùbá. Ìkan náà wo lórí fi kọrin pé ẹ ṣí kànga kí n kó sí nígbà tó wó tí ì dé ni. Ó ní tówó bá dé tán, ó ló máa sá fún kànga. Bẹ́ẹ̀ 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 kọ́ lọ̀rọ̀ Ìgbòho ṣe rí. Nígbà tó wó dé tán ní Ìgbòho ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jà fún ìlú pé sẹ́ a máa kú síbẹ̀ ní sẹ́, àfi kí ilẹ̀ Yorùbá gbá òmìnira. Mo máa ń wo máa yẹ pé wọ́n bá pa máa yìí nǹkan ẹ, gbogbo asset tó ní waste nìyẹn. If you reach his house, if you get to his house, you check the cars, series of cars tó ní. Ẹlòmíì, prayer point ẹ ní tó kéré jù ní mọ́tò Ìgbòho, prayer point ẹ ní tó kéré jù ní mọ́tò Ìgbòho. Ó wá fi gbogbo nǹkan yẹn lè wá wọnú igbó. Ó yẹ ká máa kí o. Ẹ wá jókòó sínú ilé yín, inú ilé kan ṣo tẹ́ jàjà owó kọ́ tí olóṣèlú kọ́ fún, tó ń gbowó fún yín tẹ́ fi kọ́, ẹ wá ń halẹ̀. Àgbàlá Gabriel, you disappoint me o. You really, really disappoint me. Wallahi, I so much love you. Even while people were dragging you, do you see me coming down to drag you? No, because I believe in what you are doing. But unfortunately, ibi tá a bá rò pa máa bọ́gbọ́n, tá a bá bọ́ mú gàn bí a máa yànà lẹ́nu. Èló ní Gani fẹ́ fún ẹ? Wá sọ̀rọ̀ ẹ̀ di blogger, á lọ interview non-entities yẹn. Ẹ já máa bọ́rọ̀ yẹn lọ.
Ní Àmúwò Ọ̀dọ̀fin just 3 weeks ago, ó kí ní ọkàn ṣe Yorùbá, àwọn Yíbò kan àti àwọn ará Kútọ́nù, àwọn nọ́bì àwọn àdẹ̀wọ̀ tínúra tínúra, wọn ò dẹ̀ record ẹ̀ nígbà tó wọnà rà nígbà tó ń liberate máa yẹn tó ń lọ tó record ẹ̀ síta. Èyí àwọn gbogbo kan láti ṣe ẹ̀ èyí wa dáwọ́ fẹ́ ṣe operation ká record ẹ̀, because o bá record ẹ̀ tó ti lọ post ẹ̀, àwọn ọ̀tá tó bá yẹ pé ibi tó ń gbé wọn dé, tó bá gbé dénú gbó, wọ́n bá yẹ pé ti post ẹ̀ pé ti close mọ́ àwọn, wọ́n ti gbé wọn jìnnà. In the process, you are putting the life of that person in danger. Àwọn tó ti mú yẹn, tó bá rí pé ẹ ti ń gbé kíní ẹ sí media ẹ ti close wọn, wọ́n lè pa wọ́n. Wọ́n lè pa wọ́n. Wọ́n lè fẹ́ kí gbogbo Yorùbá mọ̀, ilẹ̀ Yorùbá mọ̀ pé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá kọ́ má ṣe wọ́n ṣe bá Yorùbá Nation struggle jẹ́. Ẹ jẹ́ ká ṣòtítọ́. Ẹ wọ́n pariwo, wọ́n pẹ́ nìkan lẹ̀ pàtó díjọ́ kejì tí local government ṣáà máa sọ pé wọ́n ti release àwọn yẹn, ọlọ́pàá ti sọ pé wọ́n ì release àwọn yẹn. Àwọn tí ẹ sọ pé wọ́n ti release ní 2 weeks ago, òun ọlọ́pàá tẹ̀ wọ́n sọ pé àwọn làwọn release àwọn release wọn o. Ibodè Sáádú, ẹ mọ bí tí kò ṣe dáadú Sáádú wà tó ìjìnà sí gbòòrò tó ibodè Sáádú làwọn ti lọ dislodge àwọn terrorists yẹn táwọn fi gbà wọ́n jáde. O sí gbogbo kò ya fọ́tò, o record bó ṣe ń gbé jáde. Ẹ máa túnra wa lórí ààbò ilẹ̀ Yorùbá.
Tó bá wá chairman Àgbàyà Nigeria Limited, Gani Adams ló yẹ kó joyè yẹn. Kí ni tiẹ̀ pẹ̀lú Ìgbòho? Kí ló pa yín pọ̀? Then you are talking about Yorùbá Nation wọ́n dàrú. Ẹ sà, ta ló dá Yorùbá Nation rú? Ẹ̀yin ní sà, ẹ̀yin Mr. Gani àti Ganiya, ẹ̀yin lẹ dá Yorùbá Nation rú. Ẹ̀yin lẹ bà concept yẹn jẹ́, torí pé inú yín ò dùn. Ibi tọ́rọ̀ yẹn ti lọ jáde wá bá gà ọmọ Sunday Igboho yìí. Ẹ̀yin ni o, orí gbogbo Yorùbá dẹ̀ dá fún yín. You are now saying that kọ́ má sọ̀rọ̀ security yìí bí wọ́n ṣe sọ̀rọ̀ Yorùbá Nation. Ikú tó pa ládìyẹ ni kò gbọ́dọ̀ pé léwúrẹ́. Ẹ mọ̀ ni ìyẹn ti kọjá. No, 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 ìtẹ́ ẹ ṣe yẹn ti kọjá sẹ́yìn. Ìgbòho tó dé yìí, reformed Ìgbòho lélẹ̀. It's not that Ìgbòho tẹ́ ẹ chance gbà ẹ. Ilẹ̀ Yorùbá eléyìí sìn, ilẹ̀ Yorùbá tá a ti wise ni, kò kí ń ṣe ilẹ̀ Yorùbá ti gbà yẹn. Ilẹ̀ Yorùbá ti gbà yẹn, àìmọye àìmọ̀ táwọn èèyàn fi ṣe nǹkan. Although we were shouting then, but some people believe we don't know what we are saying. Èmi in particular, àìmọye àìmọye presenters tó jáde fún mi, àìmọye bloggers tí mo ń sọ fún wọn pé this is not how to do things. Even of recent, nínú ọdún yìí, bóyá late last year, ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. That was correcting them: you don't do things like this. But to God be the glory, that concept is not dead yet. No. Bóyá ló mọ̀ pé àwọn tó pariwo Yorùbá Nation, wọ́n achieve that we have Yorùbá as a president today thanks to Yorùbá Nation, thanks to the agitation and calling of Yorùbá Nation. Otherwise, wọn bá tún da Yorùbá lágbónú, bóyá Fúlàní ni Yorùbá tó wà lórí oyè sí. What are you talking? It's the greatest achievement. You might not know that Yorùbá is in power now. Bóyá Fúlàní ni Yorùbá tún padà. In fact, pípa yẹn ìbá máa lọ bí times 10. Pípa kékeré làwọn ilé yóò bàjẹ́. Bóyá kan tó ń ṣẹlẹ̀ láwọn inú igbó Zamfara, láwọn abúlé Zamfara, bóyá bóyá ní ìbá ti máa ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá. Let me burst your bubble. Láwọn abúlé Zamfara, wọ́n máa round off odidi abúlé báyìí, wọ́n á dẹ̀ round gbogbo wọn up báyìí, wọ́n á dẹ̀ kó wọn lọ. Tí àwọn family wọn bá ti sanwó, wọ́n ti ní kòtò kan tó gbẹ́ tó gùn báyìí, wọ́n á dẹ̀ kó gbogbo wọn síbẹ̀, wọ́n á shoot gbogbo wọn lọ bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ Zamfara, ó ṣẹlẹ̀ Katsina, ó ṣẹlẹ̀ Kaduna, ó ṣẹlẹ̀ láwọn northern country, northern states. Wọ́n wá fún àwọn ọmọ wọn lẹ́wọ̀n yẹn máa ké kí ẹni àní àtọkùnrin àtobìnrin wọn máa kó. Ìgbà míì, wọ́n á fọ̀kadà gbá àwọn ọmọ wọn lọ, wọ́n lọ train àwọn ọmọ yẹn, wọ́n á fún gbogbo wọn ní mass burial, wọ́n máa pa gbogbo wọn lọ ní sínú kòtò.
Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ máa ń wo social media dáadáa, mo rò pé máa jẹ́ mi lẹ́rìí. Àìmọye fídíò sílùú ẹ̀ta ti rí. Bóyá level tí Yorùbá ò bá ti dé sí nìyẹn, tí ò bá sí Yorùbá Nation táwọn èèyàn agitate gbà yẹn, àti pé tí Yorùbá ò bá sí lórí oyè, ká ní Fúlàní ló wà lórí oyè, bóyá level tá a bá ti dé nísìn nílẹ̀ Yorùbá nìyẹn, tọkàn máa wọ àwọn abúlé kan, tọkàn máa round up gbogbo wọn, tó máa kó wọn lọ, tó máa lọ gbẹ́ kòtò, tó máa dà wọ́n síbẹ̀, tó máa yìnbọn pa gbogbo wọn. Ìbọn sì ń gbé méjì, gbé mẹ́rin sí, gbé àwọn ọmọ school. Ọlọ́run mọ tí ìbá ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá tí Yorùbá bá sí lórí oyè. So don't ridicule Yorùbá Nation. Àwọn tó agitate fún, they know what they did then. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ truncate effort yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ bastardize ẹ̀, ẹ̀ mọ̀ra yín. You are part of them. Mr. Mrs. Ganiya, you are part of them. Wọ́n sì lóbìnrin ni ẹ, you are part of them. So ọ̀rọ̀ pé kọ́ má ṣe security, wọ́n ṣe ṣe Yorùbá Nation ẹ, kinní kan kinní kan, kó tí ọ̀rọ̀ tí ẹ̀ dùn lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ dùn.
Òun lọ́lọ́pàá ṣẹ̀ wá sọ pé àwọn làwọn release, àwọn release wọn o. Ibodè Ṣáádú, ẹ mọ bí tí kò ṣe Ṣáádú wà tó ìjìnà sí gbòòrò tó. Ibodè Ṣáádú làwọn ti lọ dislodge àwọn terrorists yẹn táwọn fi gbà wọ́n jáde. O sínú gbogbo ya fọ́tò, o record bó ṣe ń gbé jáde. A lè máa túnra wa lórí ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan tẹ́lẹ̀ ò dẹ̀ fi ń tanra mi jẹ ni pé èyí tí n bá lè ṣe díẹ̀ díẹ̀ máa máa ṣe, but tá a bá fẹ́ ṣiṣẹ́, ká bá fẹ́ kó tọ́ ni pé kí gbogbo àwa àwọn ẹgbẹ́ tó wà lábẹ́ wa ká ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Ó ní collaboration. Èkejì, tí àwọn gómìnà ò bá gbà, mo ń call fún state police. Mo ti ń call fún state police nsìn, ó ti lé ní more than 20 something years mo ti ń call pé kí ìjọba ṣe state police kan restructure. Ebi state police yẹn ní National Assembly ti ṣe báyìí. Wọ́n ń ṣe bill ẹ̀ lọ́wọ́ ní gbogbo 36 state lọ́wọ́ báyìí, kí president buwọ́ sí i. Kí president bá di buwọ́ sí i, tí state police bá ti wá ní tọ́ra wa jẹ mọ́. Ọpọlọ lèyàn fi ń jagun. Ìjọba gbogbo pé kárí mi àmọ̀tẹ́yìn bá tí OPC bá fẹ́ wọ gbólókè Ògùn, àní kó less than 2,000 to 3,000 people wọ́ bẹ̀yìn. Olórí ogun bá fẹ́ jagun, mo gbọ́dọ̀ agree pẹ̀lú kábíyèsí Aláàfin, mo gbọ́dọ̀ bá ọba Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, mo gbọ́dọ̀ bá àwọn aláṣẹ sọ̀rọ̀ kí wá kí tó ọ̀dà ọmọ ogun ilẹ̀ Yorùbá la pè é, kí wá lọ kó 2,000, 3,000 people wọnú igbó òkè ògùn tí gọ́vnà Mákindé ò fọwọ́ sí. Ṣe mọ̀ pé èèyàn ti kógun wọ̀lú láì jẹ́ kó lórí ìlú mọ̀ yẹn? Ṣùgbọ́n tẹ bá ṣiṣẹ́ pẹ̀lú gọ́vnà, wọn ò ní impose curfew against yín. Àìṣiṣẹ́ pẹ̀lú gọ́vnà ni gọ́vnà wò pé ta ló ń improve sí traditional security architecture wẹ̀ yìí, gbogbo strategy káwọn ti ń map láti ilẹ̀, ẹnì yìí mà ti ń dàrú mọ́ àwọn lọ́wọ́ pẹ̀lú fídíò tó ń ṣe pẹ̀lú bí gbogbo plan ta ní, bóyá wọ́n fẹ́ place ransom ni àbá àwọn ọlọ́pàá fẹ́ hit wọn ni, ọgbọ́n yìí máa dàrú. Wọ́n ṣe declare curfew yìí. Experience ni. A ti mọ̀ pé ìjọba á ṣerú ẹ̀ fún ẹ tó o bá collaborate pẹ̀lú wọn, torí tó o bá lọ gba ṣáì mọ́ ìjọba lọ́wọ́, àwọn aráàlú á máa pariwo pé kán resign. If an individual organization bá ti ń ṣe iṣẹ́ security, kí ló gbowó, kí ló gba location fún, kí làwọn sọ́yìn rẹ̀ fún, kí ló campaign fún? So rival wà láàrin ẹ̀yìn àtijọba tó o bá collaborate pẹ̀lú wọn. Mo fẹ́ fún yín ní good example. Tí ẹ̀yọ́ bá jẹ́ landlord nínú ilé tó yẹ kó ló nínú ilé, ìwọ ló gba gate man, ìwọ ló gba chef, ẹnìkan wá lóun fẹ́ wọnú ilé ẹ, òun fẹ́ ṣọ́nu ilé ẹ láì pàṣẹ lọ́wọ́ ẹ, ló má gbà fún. Kò possible. Báwọn àwọn ẹlòmíì tó sọ̀rọ̀ ní social media máa ní sórí àwọn ilé ìpín ṣá. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń ṣe oyè kékeré tí màá lọ gùn sọ́wọ́ ìjọba, tí mi ò ní bá ìjọba sọ̀rọ̀, tí màá lọ place wọn lọ́wọ́ tó wá fi mí gba sáà. Mi ò dẹ̀ ọwọ́ tí mo wà yìí ní nítorí bí òun ṣe ọ̀rẹ́ ìjọba, bí òun ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè àṣọ rẹ̀ o ò fẹ́ ń lò ló ń dání ẹni tó ń fò káàkiri, ọ̀rẹ́ ìjọba ni lọ́wọ́ gbogbo ọ̀nà ọmọ o. Ẹnìkan wá sọ pé ààrẹ ń wá agbádá, ààrẹ ń wá agbádá. Ààrẹ Ọ̀nà Kakanfò wo ló mọ̀ láti 1964 tí ò wọ agbádá? Níbo lè S.L. Akíntọ́lá ń lọ tí ò wọ àgbádá? Níbo ni MKO bá ń lọ tí ò wọ àgbádá àbí kó wọ suit? Tá a lè rí gẹ́gẹ́ bí ìjọ tó máa wọ ṣòkòtò pé ààrẹ òdì kò sí ìran ààrẹ tó máa ń jólòṣì. Àbí ààrẹ Látòòṣà, 1860 to 1886, tẹ́ bá mọye ilẹ̀ tí ààrẹ Látòòṣà ní nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀. About 2 to 3% of the entire Ìbàdàn, ààrẹ Látòòṣà ló ní. Ọlọ́lá ni gbogbo ẹni tó bá ń jẹ ààrẹ. Mo rí ìrìn àjò kan lánàá, pásítọ̀, mo rìn ìrìn àjò kan lánàá. Èmi àti àwọn ènìyàn wa ń discuss ẹnu mọ́tò, a lọ sí Yewa ní.
N tá a fẹ́ gbọ́ òun láti gbọ́ yẹn nínú ohun tí Gani sọ. Ìtókò fi àìpara ẹ̀ ni. This man raised some point that kí ló dé tí governor ní tí ò ní declare curfew, torí pé ó fẹ́ gba ṣáì mọ́ governor lọ́wọ́, torí pé kíní. Ask this man, is he really concerned about the security of Yoruba land? Ask him. Ẹ tó bá mọ̀ kan bá wa bí léèrè. Ẹ sà, ṣé ipò ààrẹ tẹ́ ẹ wà yẹn, ṣé ceremonial ààrẹ lẹ́yìn jẹ ni, abẹ́ wà ẹ really wà concerned lórí security ilẹ̀ Yorùbá? Èèyàn fi ẹ̀mí àwọn èèyàn ta kite, èèyàn fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòṣèlú. Wọ́n ní kí wọ́n lọ gba ọmọ yẹn lẹ̀, wọ́n ní kí wọ́n má lọ. Ṣó yẹ kí irú ọ̀rọ̀ yẹn máa wá bọ́ lẹ́nu ẹni tó pe rẹ̀ láàrẹ wípé ẹ wọ́n ṣe ní declare curfew fún nígbà tóun náà fẹ́ gba shine, ó fẹ́ gba shine mọ́ governor lọ́wọ́ lẹ́nu ààrẹ? A sane person ó gbọ́dọ̀ against that dastard act from government. Àwọn ọmọ yẹn, they are spending almost 2 months now. Kọ́ bí governor léèrè pé, what have you been doing, what have you been doing so far to rescue those children? I don't think that governor have any serious program, any serious project lọ́wọ́ láti rescue àwọn ọmọ yẹn. I don't think the man have it. Èèyàn kan tó wá ń ká lára, èèyàn kan tó jóbi, tó mọ̀ pé òun ní access, òun ní gbogbo facilities láti gba ọmọ yẹn sílẹ̀ in conjunction with federal police and federal security, wọ́n wá lọ sínú igbó, wọ́n fi they are closer to them. Governor wa declare curfew. A very good ààrẹ, a sane ààrẹ must question that dastard act, but we can see it clearly pẹ̀lú eléyìí ń dùn ni. So definitely, bó ṣe bá ọmọ yẹn ṣe wà ní ọgbọ́n yẹn, ààrẹ is happy. Tó bá dọ̀là, tó bá gbọ́ news pé wọ́n pa ọmọ yẹn, inú àdùn, torí kì í ṣe ọ̀rẹ́ ìjọba tó wà ń ta. Ẹgbọ́n tó sọ bẹ́ẹ̀, ó lọ ìjọba tó wà ń ta yìí, òun ò kì í ṣọ̀rẹ́ wọn. Tí Ìgbòho tẹ́rí tó fò kiri yẹn, ọ̀rẹ́ ìjọba tó wà ń ta ni. Why will you be an enemy to government if it is true you are general ààrẹ, you are not olóṣèlú ààrẹ? Ṣáàrẹ máa ṣòṣèlú ni? Ṣáàrẹ máa support party ni? Ṣebí ìjọba làárẹ? Ṣé bí ìran táàrẹ jẹ ààrẹ sí ló máa ń wá kí ìdẹ̀kùn dé síbẹ̀? But torí pé olóṣèlú, you are a politician, you are a PDP, you are a PDP member, torí ẹ̀ òun ṣe ààrẹ rárá. In fact, as at that time tó ti fojú hàn pé you are a PDP member, you are their card carrier, you are working for them, gbàrẹ́ ẹ̀ wọ́n ti gba ààrẹ ẹ̀ lọ́wọ́. In fact, èmi ò tiẹ̀ mọ bó ṣe rìn tí bàbá Aláàfin fi jà ààrẹ. I don't know bówó ló gbé fún bàbá yẹn ní o bí. I cannot even say. Nínú gbogbo àwọn ààrẹ tá a ti ní so far, 14th of them, tẹ́lẹ̀ jẹ́ 15, wàhálà is the worst. Ó ti ultra vires object clause ẹ̀ pátápátá. He doesn't, in fact, I don't even know why he's ààrẹ. Ẹgbẹ́ àwọn nǹkan tó ń bọ́ lẹ́nu ẹni tó fi ṣààrẹ. Ìjọba Ìjọba wa ní ìjọba ti rí pé ó fẹ́ outshine ni, àbí ká gbà àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀? For crying out loud, these children, they are almost 2 months there. Abiyamọ tòótọ́, abiyamọ tòótọ́, abiyamọ tó lọ́mọ ńlé, tóun náà ló fojú rí àwọn ọmọ ẹ̀, kò gbọ́dọ̀ máa rántí àwọn ọmọ yẹn kínú ẹ̀ máa dùn. Èyí tó jẹ́ èjì ọmọ mi, tó jẹ́ èjì last month mi nù wọn, tí n bá ń rí ọmọ mi, máa ń rántí ní bá kí ló ilé ìwà wà nù gbó for 2 months. Báwo lọ abiyamọ dáadáa ṣe fẹ́ feel? Báwo la abiyamọ dáadáa ṣe fẹ́ feel? Abiyamọ rere, báwo ló yẹ fẹ́ feel tí ààrẹ oníkóbókòbó ìwà jáde síta, ààrẹ party, ààrẹ olóṣèlú tó wá bọ́ síta, tóun náà lẹ́nu ọ̀rọ̀, ẹni tó yẹ kó wà ní ilé kó máa sọ pé ó ti travel? Are you not ashamed? Ilẹ̀ Yorùbá ń bàjẹ́ lọ, are you happy? Ó jẹ́ pé rẹ láàrẹ àwọn arigidi sì wọ́n ti sọ̀rọ̀ lókè sọmọ àwọn, wọ́n wá gbé ẹ wò lọ́dọ̀ àwọn ni báwọn bá bẹ́ wá ṣàgbẹ̀ bẹ́ẹ̀ bá lè mọ̀ ọ̀rọ̀ sọ. Àwa tá a mọ̀ gbọ́ wà bí o. And the earlier you desist from attacking Sunday, the better. Mi ń ṣe family Sunday o, but I am his die hard fans nítorí n tó gbé lọ́wọ́, torí nǹkan tó ń ṣe. Ọlọ́run lọ́wọ́ mi tó tún máa kọjá sílé nísìn. Mo rí táwọn àwọn Kogi tó wá sunkún bá láìpẹ́ yìí. Why must they be going to him? Is it the ààrẹ ni? Why will people be going to him? Ẹni tá a bá kú ní kùlà ń bá jayé ni. Ẹnì kan ṣo tó rí tó gbà wọ́n lẹ̀ ni wọ́n lọ bá yẹn. Why did the people be coming to you? You now become jealous. You started jealousing him. All of a sudden you became jealous and you started attacking him on social media, torí pé àwọn èèyàn tí hype, àwọn èèyàn tí ń lọ bẹ̀. Ẹni tó dẹ̀ ṣe nǹkan yóò rí pé anybody hype òun, kò tí ẹ̀ rí rò, kò tí ẹ̀ rí tí wọ́n rò. For your information, fẹ́ni tó bá ń gbọ́ mi, ìròyìn tẹ̀ sanwó fún ni pé wàláhì, mo tó pé wàláhì sí gbowó gbowó lọ́wọ́ anybody. Ó tún fi owó ọwọ́ ara ẹ̀, gbogbo mọ́tò tó kó tẹ̀lé rẹ̀ yẹn, òun ló fún ẹ̀ lẹ́ o. Gbogbo àwọn boys tó ń kó kiri yẹn, oúnjẹ tó búkà tó bá dúró sí báyìí, Ọlọ́run mọ̀ ìtàn nọ́mbẹ̀. Ẹni bá ní nọ́mbà Mr Wisdom, ẹ pé kẹ́ ẹ bí léèrè rọ tí mo pa ẹ̀. Búkà tó bá ti wọ̀, wọ́n ti ṣoríire jọ yẹn. Oníkálukú jẹun tóun ni, kì í ṣe pé ẹ jẹun 200 o, torí mi ní jù bẹ́ẹ̀ lọ rárá. Kálukú jẹ nǹkan tó wù wọ́n, tún bá rìn àjò wọn lọ láì gba ₦1 lọ́wọ́ ẹnikẹ́ni. Káwá ráwọn kan nínú ìran yẹn kán wá bọ́sítà, kán máa attack wọn, ẹ̀rí pọ́ lọ́wọ́ attack onítọ̀hún. Báwo ni ìbá ṣe rí? Báwo ni ìbá ṣe dùn tó kó jẹ́ pé bá a ṣe ní ẹ̀yin méjèèjì nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ má ríra yín bí ọ̀tọ̀ọ̀tọ̀? Àjùmọ̀ ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ọ̀tọ̀ bọ̀rọ̀. Kí ìwọ Gani má ṣe bẹ́ẹ̀, kó o rí ọmọ ìbí, ah, asset lélẹ̀ ilẹ̀ Yorùbá, ó yá, máa bọ̀ wà lè assist mi, kó jẹ́ assistant sí ẹ, kó wá pè Ìgbòho mọ́ra. Bóyá àwọn ọmọ ogun tèmi náà nírè, kẹ́ ẹ wá papọ̀ pé common enemy ta ní ni Fúlàní apanirun, Fúlàní tó wà ń gbòòrò tó ń ṣe legitimate work, àbá wọn lẹ́jọ́ o. Ṣẹ́ni gbogbo àwọn tó sá lọ sínú igbó yẹn tí wọ́n lókun bí táwọn èèyàn wa máa gbà yẹn, ó yá, we must follow, we must face them. Kẹjọ wá ṣiṣẹ́ yẹn papọ̀. Wọ́n lè ṣe rò pé ilẹ̀ Yorùbá ò bá ti rí báyìí báyìí báyìí? Báwo lẹ ṣe rò pé ilẹ̀ Yorùbá ò bá ti rí báyìí báyìí báyìí? By now, ọmọ yẹn á ti gbàgbé kán já wọn gbé, wọ́n ti wà lọ́dọ̀ àwọn family wọn. Yorùbá sọ pé àìrìnpọ̀ méjò ló ń jọ méjò níyà, àìrìnpọ̀ ejò ló ń jọ méjò níyà. Tó bá jẹ́ pé kọ́ka síwájú kí ṣègbè tẹ̀lé, kójòlá tó jó lórí ejò máa wá wọ́bọ̀ lẹ́yìn wọn, ṣé èrò pé bàbá ńlá bàbá ọdẹ kan á dúró? But tá a bá ṣì ń lo life èmi jù wọ ìwò jù mí, tí àǹtí Gàníyà bá ṣe hùwà tó wù lọ yìí, kò lè ṣeré ń bẹ́ o. Ilẹ̀ Yorùbá ò lè yọjú. Bàbá Kọ́lá Olóòtú, Wọ́n sọ̀rọ̀ tí Ìgbòho sọ síta. Ẹ mọ̀ pé bàbá yẹn àti Ìgbòho, 12 and 13 ni wọ́n, èèyàn lè ráàrin wọn. Èmi náà ti bá yé gé bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, bọ̀tọ́jọ́ tí Ìgbòho pè mí jókòó tó sọ ọ̀rọ̀ bàbá yẹn fún mi, ìjọ ẹ̀ mo ti ṣọ̀tọ̀. Èèyàn lè ráàrin òun àti bàbá yẹn. Ìgbòho sọ àwọn ọ̀rọ̀ kan fún bàbá yẹn tó ń ká Ìgbòho lára pé àbí ṣó ṣe é gbọ́ ni kí Fúlàní máa lọ kọ lẹ́tà sí government, kí government náà dẹ̀ sáré jáde kẹ́dẹ̀ máa against ọmọ yín láì ṣe pé ẹ pè é bí lè pé Ìgbòho, mo gbọ́ báyìí báyìí, gbọ́ kí ló ṣẹlẹ̀? No, because the government hate him. Ìgbòho wá sọ̀rọ̀ síta pé, well, I don't know. A sọ̀rọ̀ yẹn tó bá di part two fídíò yìí. Ẹ̀yin tí ẹ wà ní orí TikTok, mo rọ̀ wá pé kẹ́ lọ wo part two iṣẹ́ yìí ní orí YouTube. Ó bà mí nínú jẹ́ gan. Ìran tí ìran Yorùbá tí mo yà sí yìí, ojoojúmọ́ tí n bá rántí wọn ló máa ń dùn mí pé èèyàn lè pàṣẹ fọlọ́run pé ibi báyìí ni kò jù mí sí. Wọ́n ti bà ìran yìí jẹ́ gan. Ìran yìí dẹ̀ ní àwọn attitude tó ń sọ wá dèrò ẹ̀yìn. Ó bàjẹ́ débi wípé Ògúndé kọ Yorùbá ronú láyé ìgbà yẹn. Kí ló fà á? Torí ìwà tí ìran yìí ń wù ni, torí ìwà tí ìran yìí ń wù, tí ìran yìí ń tara wọn nítorí owó, tí ìran yìí tó ń ṣera wọn ṣekúṣe, tá à ń mọ̀ọ́mọ̀ jẹ́ kó giri wa lanu tálàǹgbà Fúlàní wọbẹ̀. Òun ló fà á tó fi rí báyìí. Kò yẹ kó rí báyìí rárá rárá. But to my dismay, ibi tá a bára wa ni, kò sí nǹkan tá a lè ṣe sí. Ṣùgbọ́n ṣé wàá rẹ́yìn tẹ́ ní ilẹ̀ Yorùbá ò ní kò ní gbádùn yẹn, àwa náà ò ní jẹ́ kẹ́yìn náà gbádùn. A ní yé bẹ lọ́run lóyún lórí Ọlọ́run gbogbo tó ti máa ké kútúbà lẹ́nìí ní Jímọ̀. Ọlọ́run ò ní jẹ́ kó túbà túṣẹ́ fẹ́ yìí náà. Gbogbo ẹ̀ tẹ́ bá nílẹ̀ Yorùbá ò ní gbé, gbogbo ẹ̀ tẹ́ bá ní kí Fúlàní máa pa wá lẹ̀ Yorùbá nínú yín dùn sí, àtìrandéran yín náà ni ò ní safe lọ́wọ́ Fúlàní. Fúlàní tí màá máa padà jẹ́ yìí náà gbé lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tá a jọ jẹ oúnjẹ yìí, gbogbo yìí là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni tí mo sọ ìbá bí nínú mi ò apologize o, mo fọlọ́ búra, mi apologize. Ẹ bínú. Ẹni tí fídíò tí mo ṣe yìí tí ò bá tẹ́ lọ́rùn, so be it. Tí nǹkan tí Àgbàlá Gabriel àti Gani Adams ṣe yẹn tó bá ti dáa tó tẹ̀wọ̀ lọ́rùn, ẹ continue. Gbẹ̀fẹ́ ni ire fèèyàn dáadáa tó láníyàn dáadáa. Tí nǹkan tí mo ṣe ìbá dùn díẹ̀, ẹ má bínú. Ẹ̀yin yẹn, ẹ má bínú. Tó láníyàn rẹ o sí Yorùbá ọ̀rẹ́ yìí tó kù, ẹ bínú, mi ò care, don't send you. Bọ́ tá a bá yà aláìmoore lọ báyìí lẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ kárẹ́ ní ràn wá lọ́wọ́ mọ́ o. Wọ́n ṣe bẹ́ẹ̀ fàwọ́ lọ́wọ́ to the extent that bàbá Ògúndé tó wà tó ń rìn nígbà yẹn, ó kọrin Yorùbá ronú, wọ́n gbé, wọ́n cancel fíìmù ẹ̀. Ó fi ṣe fíìmù, wọ́n cancel ẹ̀. Àwọn SL Akíntọ́lá, wọ́n ní kò gbọ́dọ̀ jáde. Ìyẹn ní tàwólọ́wọ̀ nìyẹn. Abíọ́lá tó ń dárúkọ ẹ̀, Bọ́lá Ìgè, wọ́n ṣe bẹ́ẹ̀ fún, wọ́n ṣe bẹ́ẹ̀ fàbíọ́lá. Kí ló dé tó jẹ́ gbogbo ẹni bá fẹ́ ràn lẹ̀ Yorùbá lọ́wọ́ làwa máa ń takò? Mo dẹ̀ rántí èpè tí Awólẹ̀ ṣẹ́jọ́ kìíní o. Ẹni bá wo fídíò mi tí mo ṣe, tí mo pè ní Tani Fúlàní, ẹ̀rí pa aṣọ ẹ̀ ń bẹ̀ níbi tí Awólẹ̀ tó ti gégùn fúnlẹ̀ Yorùbá. Ṣé wàá dáa kó jẹ́ páwọn Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́nà máa jẹ́ kí lọ́nà máa lò pé kí èpè Awólẹ̀ yẹn máa ṣẹlẹ̀ Yorùbá lórí? Gbogbo ẹni bá ti ń ràn wá lọ́wọ́ báyìí làwa máa máa takò. Gbogbo ẹni bá ti ń ràn wá lọ́wọ́ báyìí làwa máa máa ṣèkà fún. Gbogbo ẹni bá ti ń ràn wá lọ́wọ́ la máa máa bá tiẹ̀ jẹ́. Ìpètàwó lára ìpètàwó lẹ̀ṣẹ̀ ni.
Ọlọ́run á ṣàánú wa láyọ̀.
Ayé ṣá málámálá. Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.